Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kábíyèsí o. Ẹ tí wo fíìmù tí Ibrahim Chatta ṣe yẹn ní ẹ̀gbọ́n bọ́yé sọ ni. Kábíyèsí o. Ẹni tí ò bá gbé kábíyèsí ó máa gbé ẹ lórí ni o. Kábíyèsí o. Ẹ láìkó orí ara yín. The person of Chief Ismail Adéwálé Adélékè Adamsi, kábíyèsí o. Bàbá wa, ẹ káàbọ̀ sà, ẹ rí àwọn òní kábíyèsí àṣẹ ẹ wo bàbá bóyá ewu the youngest kábíyèsí má lọ fàáfàá. Ẹ wo àti bẹ́ẹ̀ jẹ́ àyè sí àti plan bá ṣe máa ṣe beach sájà. Beach máa wà ó believe a máa ṣe beach ó máa já ojú yẹn máa já lójú. A máa ṣe àbóṣe odò ọ̀tá máa lò kí ló ṣe ọ̀wọ́ yìí ó sọ bàbá ìwọ àtàwọn aláyé lẹ́fẹ̀ẹ́ máa wẹ̀ nínú omi tó bá gbá ẹ lẹ́nu ó ṣeré o. A máa ṣe bí tí ó ní bá ṣe máa ṣe ní California. A máa lọ kó àwọn yẹ̀pẹ̀ white sand yẹn, a máa kó jọ síbì kan, a máa ṣe, a máa san fídì lóyún mọ̀ máa ẹ má jẹ fún yín lóde ẹ lè lọ ṣe sílùú yín sìn. A máa fi lọ já ayẹyẹ tí òṣèlú máa jà ó máa lọ ṣe sílùú ẹ. Ẹ jẹ́ ká kọ́kọ́ ṣe ná, ẹ máa wá pé à bàbá yìí níbo ló tún ti gbélé wa. Ẹ̀hẹ́n, tẹ́fásà ti ń sọ̀rọ̀, ẹ ti ń ronú, ẹ máa rántí pé bàbá wà ní ibi sọ fún yín pé mọ̀tílà máa ń ṣàkó. Ẹ̀hẹ́n, mọ̀tílà máa ń ráyè. Alájà ọ̀fàjà, àwọn ni ẹ wò yẹn. Alájà ọ̀fàjà. Ẹ ṣé bàbá wa. Ẹnì kejì tí a máa pè lórí àwọ́dù wa. Òkú sàbí kẹ́rù. The second award of the year 2024 goes to, second award goes to 1 million gigabytes man, 1.1 billion gigabytes. Sálọ́mọ bàbá yẹn. Ẹ jọ̀ọ́, ẹni tó máa bá wa present award yẹn, òun ni supervisor wa, Honourable Lukman from Badore. Ẹ jọ̀ọ́, I invite you to bá wa present award yìí. Honourable Lukman, ẹ wá bá wa present award yìí fún bàbá tí a fẹ́ dárúkọ yìí. Supervisor for budget Etiosa. Àwọn ni ẹ wò yẹn, àwọn ló fẹ́ bá wa present award fún bàbá wa yìí tí èmi mọ̀ sí 1.1 billion gigabyte memory. O bá ní o ṣe kinní kan ní 1952, wọ́n máa gbé jáde, ó ti wà nínú memory. Ó máa parọ́, nǹkan tó bá sọ ní kọ̀ǹpútà máa gbé jáde. Ó ti yẹ, àwọn ọlọ́mọ sọ pé enjoy your life when you are young, eat well. Wonderful. The person of Alhaji Kazeem Odunlami, aka Kòmájà, bàbá àgbàlagbà, 1.5 gigabyte. Ó ti yé yín bó ṣe ń lọ. Àwọn ilẹ̀ ń wò yẹn. The secretary of Ajah Town, bàbá àgbàlagbà. Number 3. Inú àwọn tó score best goal nínú tournament yìí, Wáídì Balẹ̀ ó wà bẹ́ẹ̀ o. Ó ti yé second best goal, Wáídì Balẹ̀. Television goal, ta ló rántí? Balẹ̀ Balẹ̀, television goal. Ó ti yé yín láti Òpè family. Àwọn ọdẹ ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀. Number 3 award. Ẹ jọ̀ọ́, kí bàbá wa Kòmàjà kí wọ́n dúró síbẹ̀ yẹn kó bá wa present award fún bàbá tí a fẹ́ pè yìí. Àwọn ni Alhaji Taiwo Olówólayémọ̀, the youth chairman of Ajah Town.
Present award yẹn fún wọn. Bí wọ́n ṣe ń ṣe ètò yẹn lọ, a máa pe ẹnì kẹrin, a máa sọ fún youth chairman of Ajah Town kí wọ́n bá wa dúró, kí àwọn náà bá wa present award yìí fún Alhaji Taofik Adéyẹmí, aka Tokyo. Alhaji Taiwo Olówóláyé mọ̀, ẹ bá wa present award yẹn fún Alhaji Tokyo. Mr. Jide, wọ́n ní kí a bá wọn gba award yẹn. Honorable Jide from Anigilaje family. Then the next award is going to Ọ̀túnba Rasheed Babájídé Aláyìndé. Ọ̀túnba Rasheed Babájídé Aláyìndé. Honourable Tọ̀rọ̀dé, the supervisor for environment, Etiosa East, wọ́n bá present award yìí. Honourable Tọ̀rọ̀dé, àwọn túdà. The supervisor for environment, Etiosa East. You are highly welcome, sir. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé award second best goal láti agbolé òpin, ẹ bá mi gbé sítòsí. Baálẹ̀ ti dúró báyìí tí wọ́n fẹ́ gba award wọn. Thank you, sir. Ẹ bá wa jẹ́ kí the another award is going to Honourable the chief host. This award, ah, baálẹ̀ ti ná mi lówó, ó máa gbà award ṣáájú, ó ṣùọ̀. Àwọn award mẹ́ta kan ń bọ̀. Àwọn award yẹn, àwọn award tó lè rìn ni, tó lẹ́sẹ̀, tó lè rìn. Ẹ̀ a ṣe àwọn award kan, ẹsẹ̀ wọn rìn dáadáa, ó lè rìn. Award yẹn ń lọ sọ́dọ̀ Honourable Dauda Ọdúnlámì, the chief host of this tournament. Ìkan lọ sọ́dọ̀ Comrade Oseni Hafiz Ọláyínká, HOD, the youth chairman of Ojúpọ́n of Ajah Land. Ìkẹta ó lọ sọ́dọ̀ Comrade Obe, ó ṣe Ebenezer Obey o. Obe tí a sọ ní Alúwẹ̀ Ọláyínká. Àwọn award mẹ́tẹ̀ẹ̀ta yẹn, a fẹ́ pé baálẹ̀ wa, kábíyèsí wa, kí wọ́n bá present ẹ̀ fún wọn. Ìdí nìyẹn tí àwọn award yẹn fi nẹ́sẹ̀ tó fi lè rìn. Tó ti yé yín, ẹ ṣé gan sà. Award mẹ́tẹ̀ẹ̀ta àkọ́kọ́, Honourable Ọdúnlámì Ìṣọ̀lá Dáúdà, the chief host. HOD of arena, torí arena la wà yìí, ó lọ fún àfà. HOD arena, ẹ máa tó rí very soon. HOD arena la wà yìí. The youth chairman of Ojúpọ́n family, Honourable Dauda, the chief host, Abdullami. The second award goes to Comrade Oseni Hafiz Ọláyínká, Ojúbọ youth chairman, aka Fibas, aka HOD. Tabaníkà máa ka aka lọ́wọ́ fàáfàá o, ó pọ̀.
Ọlọ́run.
That is my face.
The third award is going to Ẹ jọ̀ọ́, gbogbo àwa tí a tún ní medal, ó wù wá, àmọ́ tó bá di ní ọdún tó ń bọ̀ lágbára Ọlọ́run, èrò pọ̀ tí a fẹ́ fún medal, àmọ́ a misplace àwọn medal wa. Ó ti yé àti Ọlọ́run bẹ̀rẹ̀ tí ẹ bá wọnú ìwé wa yìí, orúkọ tí a kọ́ pọ̀, àmọ́ àwọn medal yẹn, àmọ́ bí ó ṣe ṣẹlẹ̀ nínú mọ́tò nígbà tí a kò bọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa clear ẹ bíbá yìí. A fẹ́ stand up for the champion láìpẹ́ yìí. Ẹ̀yin tí ẹ bá like àwọn ọmọ Afíní, ẹ sún sẹ́yìn. Ẹ̀yin ọmọ Afíní, ẹ bá wọn sọ̀rọ̀ kó sún sẹ́yìn. Ẹ̀yin Afíní family, nǹkan tó kàn kó yín yẹn ò ju pé káká play fún yín. Ọmọ yẹn ọmọ ológo ni, tó bá ti wọ final, ó máa ń gba cup. So kò ṣe é pé kínní káká tó wà láàárín yìí, òun máa ń gba cup tó bá ti wọ final ni. Cup ẹlẹ́kejì tó máa gbà lórí field yìí lélẹ̀. Ó ti yé yín. Now, no, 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 no. After lifting the cup, please. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, we are calling on òyìnbó, Ọlọ́run ṣàánú mi. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a pé àwọn ọmọ Afíní tí wọ́n fún òyìnbó pera mi lólè. Afini family, come to the stage. Afini family from Alpha, the coach of Afini family, the champion of the tournament. The first person is Elijah. Hey, DJ, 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 listen to my instruction. Èmi ni mo máa gbọ́, mo ṣàwọn èèyàn. Tó bá ti gba cup, o lè play nǹkan tó wù ẹ́. Afini family. Then we are calling on our panel of Faja to present the medal and the cup to Afini family. The best coach. He's not the best coach, oh, I'm the best coach. Ogunsemo best coach. Ogunsemo coach. Ogunsemo coach. The best of Jacob is the best coach of the tournament. But Afini kan gba cup yìí o. Ẹ jọ̀ọ́, ẹ ti rí ibi tá a gbé dé. Ẹ jọ̀ọ́, ẹ ṣáà rí bá ṣe ṣe tó dùn tínú gbogbo wa dùn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, a fẹ́ bẹ̀ gbogbo wa. A bá ti plan ní tournament yìí, àwọn committee kì í sọ fún yín pé kẹ́ máa ràn wá lọ́wọ́ torí kò easy. Òróró, wọ́n ní òróró ara àwọn làwọn fi ń dínra àwọn, torí èmi ò tí ì dínra. Mo ò dínra tó ẹ pé mo wáyé dínra mi ni màá ti jẹ́ra mi láti jẹ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, wọ́n ní kẹ́ máa assist wa financially pẹ̀lú everything ní ó tó pé owó ta ná lórí kíní kò ṣòwò kékeré. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá wa baálẹ̀, kábíyèsí wa, wọ́n really try fún wa àti àwọn tó ń ṣe àwọn èrò pọ̀ tí wọ́n support àgbóṣe yín tí ẹ̀ support tournament. A dúpẹ́ lọ́wọ́ yín gan. A dúpẹ́ lọ́wọ́ yín gan, ẹ ṣé. Àdọ́wọ́ yín ká ní ká máa dárúkọ, èrò pọ̀ tó support wa. Àmọ́ ẹ̀yin tí ẹ fẹ́ ṣe náà, a mọ̀ pé èrò pọ̀ tó fẹ́ ṣe bí Nàìjíríà ṣe rí ni. Àmọ́ tó bá di ní ọdún tó ń bọ̀ lágbára Ọlọ́run, Ọlọ́run máa ṣe owó ọ̀pọ̀lọpọ̀ láti fi máa support. Tí a bá ń support kíní, ó máa máa dùn sí lọ́dọọdún. Wọ́n ti ń gbọ́ àjábá yìí sí ẹni bá ṣe ń ṣe lọ. Ẹ jọ, ibi tí a fẹ́ lè stand up. This is it. They are the champions of the tournament. Afini.
Mo fẹ́ kọ́ fúlàdì ẹ̀ fọ́ sẹ́nu. Àlùwẹ̀ oko sí gọ́tà ẹ wá wò ó tó lọ.
Ẹ wá ṣe family ẹ̀ ni wọ́n. Ṣe wá ẹ mú ṣe family ẹ̀.
Then the next program on our agenda is the two referee. The first referee is Comrade Yobo Tohib Yobo. Ẹ jẹ́ kí a pe bàbá olóyè wa láti ọ̀dọ̀ Olóko Ńlá family. Bàbá olóyè wa láti Olóko Ńlá family. Kí máa kọ́ kí Yobo máa bọ̀ lọ́dọ̀ bàbá olóyè Olóko Ńlá family. Mr. Yobo, then the second referee, the second referee as the first referee that blow the final whistle is the person of Ogene. When Bisoko wẹ̀ Pirobo, wọ́n jọ̀gẹ̀dẹ̀ nínú ìwé lọ́rọ̀ ìjọ Ogenebo. That is the first referee of the tournament. And Honorable Odunlami, come and help us to present this medal to Baba Oloye Balogun. Honorable Odunlami, give the medal to Baba Oloye Balogun. Baba Oloye. Then the second award goes to
Ah, na only you dey here,
the second medal Will be given to Baboloye Olokonla.
Wey dey before.
Baboloye Olokonla Honorable. Ẹ dúró síbẹ̀. Ẹ jọ̀ọ́, a máa nídìí Mr. Alábúlé, ẹ súnmọ́ wọn bẹ́ẹ̀ tẹ́lẹ̀ bá wa fún Baboloye. Ta ló jẹ́ Baboloye Ike? Baboloye wà láti Láòsì, Mr. Alábúlé, ẹ bá wa fún wọn ní medal. Ẹ bá wa fún Baboloye Láòsì ní medal. Ẹ dẹ̀ fún Baboloye Ike. Wọ́n wá gbé sí Ike dá ìlú lájà lè ṣẹlẹ̀ ajá tiwa. Number 4, ẹ bá mi gbé Baboloye ẹlẹ́fìrí kọ́ lọ́ bá mi fún Baboloye alágbà olóyè fún Baboloye ní medal. Baboloye ẹlẹ́fìrí, ẹ bá fún Baboloye alágbà ní medal. Àwọn ń ta o, àwọn ń jẹ, àwọn ń ta o, àwọn ń ọ̀rọ̀ yìí o, ẹni bá bá wa sọ̀rọ̀ yìí o, àdé mẹ́ta ọ̀rọ̀ yìí. Onídàgbọ́rì ní alágbà, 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 ẹlùmù, alágbà. Ẹ jọ, ẹ bá mi gbé ẹ. Ẹ jọ̀wọ́. Ẹ bá wa pé Instinct Magazine tó bá fún bàbá olóyè òpè Vasco. Ẹ má bínú o, bó ṣe kọ́ nìyẹn o, ní ìrí dáadáa. Bàbá olóyè Adésínà, ẹ bá wa pé Instinct Magazine. Ah, Instinct òkèrè o, everywhere Ọlọ́run, South Africa ló ń lọ báyìí sí lọ́la.
Gani Lámínà tí bàbá ọjà máa fún wọn ní mẹ́dà. Bàbá olóyè jáde sẹ olórí ẹbí ògùn sẹmọ ẹjọ wà lẹ́gbẹ̀ẹ́ ara yín ni. Bí bàbá wa olórí ẹbí Ògúnṣẹ́mọ bí wọ́n ṣe fún bàbá olóyè olóògbé ní mẹ́dà, tí bàbá olóyè olóògbé náà sọ pé, "As you do for me, I do for you. You scratch my back, I scratch your back." Ẹ bá wa fún bàbá wa ọjà, ẹ bá wa fún ọ̀rọ̀ ní mẹ́dà. Ẹ ṣé gan. Ọ̀rẹ́ ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi ni. Ẹ bá mi pé. Ẹ jọ ẹ bá wa pé, ẹ bá wa pé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.